Ọjọ́ ọjọ́ kan là á joyin, ọjọ́ ọjọ́ kan là á jàdùn, ọjọ́ ọjọ́ kan là á sùn tá à ní jí mọ́, tíná ò dilẹ̀ lẹ́yìn asusu jẹ, àtàǹpàkò jẹ̀fọ́ òwú, ẹnu tá a fi ń jẹrú jẹyọ̀ yóò dẹnu tí ń jẹ yèèpẹ̀. Gbogbo ìbàdí tá à ń kó lẹ̀kẹ̀ sí, á wá di tí wọn ó kó sínú mọ̀tín. Ẹ má fọ̀rọ̀ yọ̀ wá mọ́, gbogbo wa là ń bọ̀. Ikú, ẹ dákun, irú ẹ̀dá wo gangan ni ikú? Ǹjẹ́ kú tiẹ̀ lóníbàárà tí ò ní pa? Ǹjẹ́ kú lẹ́nìkan tó dá sí? Ọmọ kú ń kú, ọmọ àrùn gan ń ṣọ̀fọ̀. Kí wàá ní tiẹ̀ o, tí ì sọmọ ẹnì kankan? Irú ikú wo ló pa Fathia Ige? Ǹjẹ́ yìí tiẹ̀ mọ òṣèrébìnrin Fathia Ige? Irú èèyàn wo ló jẹ́? Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Mo fẹ́ sọ nípa Fathia Ige. Sẹ́ni téèyàn bá kú, kì í ṣe pé ká máa béèrè pé irú ikú wo ló pa á, ìrìn àjò wo ló rìn, báwo ló ṣe tọ̀ ọ́, báwo ló ṣe rìn. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ látara ẹni tó kú ni, káwa náà má bàa jìn sọ́fìn. Ẹ jẹ́ á ṣàwọn àtúnṣe kọ̀ọ̀kan. Ẹni ó kúkú wáyé tó ráyé ṣe, ó di dandan kírú ẹni bẹ́ẹ̀ ó kú. Ẹni tó wáyé náà tí ò ráyé ṣe, ó di dandan kó sílẹ̀ kó fi ṣaṣọ bora. Torí pé gbogbo wa la jẹ̀bi ikú o. Ọ̀nà ni kú, kò sẹ́ni tí ò ní tọ̀. Àfẹ̀dá tí ò bá wá sáyé nìkan ni ò ní kú. Ah! Fathia Ige, ọmọ kékeré ni Fathia Ige, arẹwà obìnrin sì ni pẹ̀lú. Òṣèré orí ìtàgé Yorùbá ni, akọ́ṣẹ́mọṣẹ́ nídìí iṣẹ́ ìtàgé ni. Ṣùgbọ́n ikú wo ló pa á? Ibo ló kú sí? Kí la lè sọ nípa ìgbésí ayé Fathia? Ó mà ṣe o. Ikú Fathia bà mí lọ́kàn jẹ́ púpọ̀. Ìdí tó sì fi bà mí lọ́kàn jẹ́, máa sọ ọ́ kó lè jẹ́ ẹ̀kọ́ fẹ́mi àtiwọ́ tá a jọ kù lékè pẹ̀. Sáfọwọ́fà ní ká pe ikú Fathia ni, àbíkú Elédùmarè, àbí iṣẹ́ ayé, àbí lábẹ́ kádàrá? Kò sí èyí tá a pè tá a pè, ṣùgbọ́n ṣé o fẹ́ gbọ́? Ẹ jẹ́ àgbélé ayé ká ṣe rere. Àtúbọ̀tán ló jà jù o. Lóòótọ́ ká kú lọ́mọdé kọ́ yẹ ni. Ó ṣàǹfààní, ó dẹ̀ wúlò ju ká dàgbàlagbà láì ládìí rẹ̀ lànà. Torí pé kì í ṣe tá a kójọ nínú ayé láyé fẹ́ sọ nípa rẹ̀, bí kò ṣe pé kí la gbélé ayé ṣe, ìwà wo la gbélé ayé wù. Àwọn nǹkan díẹ̀ ni mo mọ̀ nípa Fathia, ṣùgbọ́n bà mí lọ́kàn jẹ́ pẹ̀lú ikú tó pa á. Ó mà ṣe o. Mo mọ Fathia Ige ní ọdún 6 sẹ́yìn nílùú Abẹ́òkúta gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. A jọ pàdé nídìí iṣẹ́ ni, ó sì fẹ́ kún méjèèjì kúnlẹ̀, bọ̀dá mi ẹ káàsán. Èmi náà kì í, mo dá lóhùn. Ṣùgbọ́n n ò mọ̀ ìdí tó ṣe pè mí bọ̀dá mi. Nígbẹ̀yìngbẹ̀yìn ó wá ní ẹ̀ mọ̀ mí, mo ní mi ì mẹ́ o. Ọlọ́mọ bíbí Ọ̀yọ́ Aláàfin lòun. Gbogbo jọ́kíjọ́ tóun bá sì ti rí yín nínú iṣẹ́ ìtàgé lòun máa ń sọ pé ẹ̀gbọ́n òun lẹ́nu yìí. Màmá òun gangan máa ń sọ bẹ́ẹ̀ pé torí màmá òun ọmọ bíbí Ọ̀yọ́ Aláàfin ni wọ́n. Ó dárúkọ agboolé wọn lọ́yọ̀ọ́. Níjọ́ náà, ibi iṣẹ́ tí mo wà, Alhaji Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì wà ńbẹ̀. Mo dẹ̀ mú lọ wájú Sanyẹ̀rì. Sanyẹ̀rì náà rí Fathia, inú rẹ̀ dùn kó jábúrò rẹ̀. Láti àkókò yìí, láti àgbà yẹn títí di àkókò tí kú mú lọ, àjọ ń ṣe bíi tẹ̀gbọ́n-tàbúrò ni. Ó máa ń pè mí, bọ̀dá mi, tẹ́ ẹ bá níṣẹ́ ẹ máa pè mí sí i. Ṣé rí, ikú kì í pẹ̀dá kó má mú sábàbí kankan dání. Torí bí ọ̀pọ̀lọpọ̀ wa Ọ̀tọ̀ nírú ẹ̀dá tá à ń pekú, ọ̀tọ̀ lójú tá a fi ń wo kú. Ṣùgbọ́n kẹ́ ẹ sì mọ̀ pé ikú ò ní pààyàn kó mọ̀ ní ìdí kan. Ìdí yẹn wá lè jẹ́ àmọ̀ṣe tàbí àṣìṣe.